Tó káwọnú kinní ọ̀hún o, nítorí wípé tá a bá ti débi iṣẹ́ ṣíṣe báyìí là á ṣe é. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ni ó ti jáde wá o. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn di alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbi ètò náà, wọn kò rí Aláàfin o kó yọjú síbi ètò ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lánàá Ọjọ́bọ̀ ni ó ti buwọ́ lu ìwé ìyànsípò alága àwọn lọ́balọ́ba àti gbogbo ọrùn ìlẹ̀kẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé náà ni gómìnà Ṣèyí Mákindé ló bu ọwọ́ lù, tó sì jẹ́ kó di mímọ̀ wípé odidi ọdún 2 gbáko ni Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Aláìlúwà Ọba Rasheed Ládọjà Àrùsà Kínní, ni yóò fi darí ìṣàkóso àwọn lọ́balọ́ba fún odidi ọdún 2 gbáko ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n níbi ètò náà ni ìwé ìròyìn Punch ló ti jábọ̀ rẹ̀ wípé Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, Aláìlúwà Ọba Akeem Owóadé, ni wọn ò ti rí bàbá níbi ètò náà o. Ìwé náà ni gómìnà Ṣèyí Mákindé ló buwọ́lù ní àtàrí àtúnṣe ìwé òfin tó ní ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ lọ́dún 2025 tí ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì buwọ́lù ètò náà àti ìwé ọ̀hún láti jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan pẹ̀lú ìfẹsẹ̀rinlẹ̀ kájọ pawọ́papọ̀ fi ìgbànú kan sọ̀já kó lè wáyé láàrin àwọn lọ́balọ́ba. Níbi ìwé ọ̀hún ni gómìnà Ṣèyí Mákindé ló ti jẹ́ kó di mímọ̀ wípé ní báyìí, alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn. Odidi ọdún 2 ní kábíyèsí Olúbàdàn yóò fi máa darí ìṣàkóso àwọn lọ́balọ́ba ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn orí adé tí wọ́n ó máa jọ yí koto kínní ọ̀hún, tí wọ́n bá ṣe tán èmi ó ṣe, tí èmi bá ṣe tán ẹlòmíràn náà ó tún ṣe, àwọn náà ní Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, pẹ̀lú Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, pẹ̀lú Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n máa ṣe ní ọdún méjì méjì. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ó yá, lórí ìròyìn tó kàwọn ìwọ náà gba chẹ́ńjì rẹ o, níbi tí Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́ tí ó ti kọ̀ jálẹ̀, ó ní kò sí àdéhùn kankan léyìí tóun bá gómìnà Ṣèyí Mákindé ṣe lórí ọ̀rọ̀ àwọn ọba, gbígbé ọba, gbígbé alága ọba, gbígbé káàkiri, wípé ó ní kò sí ohun tí í jọ o, kó tó di pé wọ́n ṣe ìyànsípò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba. Gómìnà Ṣèyí Mákindé ní Ọjọ́bọ̀ ló fi Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà Àrùsà Kínní, gẹ́gẹ́ bí alága àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní àti ní ìlú Ìbàdàn. Ó ní pẹ̀lú oyè alága eléyìí tí wọ́n fún Olùbàdàn yìí ni wọ́n ti pìyàmọ́ wípé wọ́n máa gbé kíní o yóò jẹ́ eléyìí tí wọ́n máa rotate, bó bá bọ́ sọ́dọ̀ Ṣọ̀ún, yóò bọ́ sọ́dọ̀ Aláàfin. Wọ́n ní bí wọ́n ṣe pìyàmọ́ kíní ọ̀hún nù. Ẹ̀wẹ̀, Aláàfin ti ìlú Ọ̀yọ́ ló bá ti kọ àhesọ ọ̀rọ̀ ọ̀hún, ó ní à irọ́ ni o, tó sì jìnnà sóòótọ́ gbégede. Ó ní ọba ẹnjìnìà Abímbọ́lá Akeem Owóadé kínní, ó ní ẹ wò ó, òun àti ẹni tí í ṣe gómìnà Mákindé, àwọn ò mà ní gbólóhùn kan tàbí ìbuwọ́lù kan lórí yíyí alága àwọn lọ́balọ́ba káàkiri o. Nínú àtẹ̀jáde kan léyìí tó fi léde ní Ọjọ́bọ̀ Thursday látọwọ́ akọ̀wé sí ọ̀rọ̀ ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, níbẹ̀ ló ti sọ wípé ọ̀rọ̀ kan ló mà ti rú gọ́gọ́ dé ààfin, wípé wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ó bá àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Aláàfin sọ̀rọ̀ kó tó di pé ó fi Olúbàdàn jẹ alága ìgbìmọ̀ lọ́balọ́ba. Nígbà tí wọ́n máa fèsì láti ààfin náà, wọ́n ní kò sí ìjókòó kankan eléyìí tó pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ àbí tí gómìnà Ṣèyí Mákindé táwọn jọ jòkó pọ̀ lórí ọ̀rọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ọ̀hún, débi pé ó fi yan Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọba o. Ó ní àwọn òjò jòkó ṣe ìpàdé kankan pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí àhesọ ọ̀rọ̀ Lásánlàsàn ni o. Gẹ́gẹ́ bí ọba Ẹnjìnìà Abímbọ́lá Akeem Owóadé bó ṣe sọ, ó ní kò sí ìpàdé kankan láàrin òun àti àwọn orí adé méjì eléyìí tó kù lórí ọ̀rọ̀ tí àwọn ti sọ síwájú yìí. Ó ní ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí ẹ bá ń gbọ́ nígboro ayé o, wípé òun àti àwọn yòókù àwọn ti jòkó, àwọn ti sọ̀rọ̀ lórí ìgbìmọ̀ lọ́balọ́ba bí wọ́n ṣe máa gbé káàkiri tí ó fi ṣàn sọ́dọ̀ eléyìí tí ó ṣàn sọ́mùú. Ó ní irọ́ gbáà ni o, àwọn ò jọ sọ̀rọ̀ kankan, kò sì sẹ́nì kankan tó pe ìpàdé kankan àbíbi tí òun ti buwọ́ lù ú láàrin àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yòókù. Ìròyìn ọ̀hún wà ń bẹ̀ o. Ẹ̀ kí n tèmi tí mo fẹ́ dẹnu mọ́ jù, kábíyèsí o, gbogbo ẹ̀yìn orí adé, nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ti fà á síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ajá tó rorò kò lè sọ ojúlé méjì papọ̀. Òwe yìí ló ṣiṣẹ́ fún ọmọ bíbí inú Àtíkù. Ó ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, ó sì takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Tá a bá kọjú síbì kan, àákẹ́yìn sí ibòmíì ni o. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé ọmọ bíbí inú Àtíkù tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àbá Àtíkù ni ó ti ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, ó sì kẹ́rù káàsà rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Nínú ọ̀rọ̀ tó fi léde, èyí tí ìwé ìròyìn Punch tó ń jẹ́ kó di mímọ̀, ni wọ́n ti ṣe ní àlàyé wípé ọmọ Àtíkù ọ̀hún ó ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí àtúnyànsípò ààrẹ nínú ọdún 2027 tí à ń wò lókèèrè rere. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ lánàá òde yìí níbi àtẹ̀jáde kan tó fi síta ní ìlú Àbújá, ní olú iléeṣẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà, ọmọ náà ni gbogbo àwọn ènìyàn mọ̀ sí Àbá tó jẹ́ ọmọ Àtíkù. Nínú ọ̀rọ̀ náà ní ìwé ìròyìn Punch ló jábọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kí ọmọ náà káàbọ̀ sínú ẹgbẹ́ wọn. Lára wọn láti rí Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì ń sọ wípé káàbọ̀, máa wọlé, máa rọra. Nínú ọ̀rọ̀ ọmọ náà ni ó ti pa láṣẹ fún gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ tó ti kójọ àti gbogbo àwọn májòbàjẹ́ tó jẹ́ wípé òun ló ń ṣe aládarí wọn. Ó ní ní báyìí, gbogbo yín ẹ máa bọ̀ wá sínú ẹgbẹ́ òṣèlú APC, ẹ ju àbúrẹ́dà kalẹ̀, àbúrẹ́là ẹ jù ú kalẹ̀ pọ̀, kẹ́ sì mú òṣùṣù ọwọ̀ kẹ́ ẹ máa fi gbálẹ̀ káàkiri o, kẹ́ ẹ sì tún máa kó àwọn ènìyàn, kẹ́ ẹ máa kó wọn jọ wípé ààrẹ Tinubu òun ni àwa ó dìbò fún tí yóò sì wọlé sọ bí elékùrọ́. Ọmọ Àtíkù Abubakar ló ń sọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò kì í ṣèmi. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Mo rò pé òun náà ti gbé gbàbọ̀ ni.
Èmi wẹ̀.
Àmọ́ fẹ́ ní abẹ́rẹ́ ló ti bọ́tà fún mi nù.
Ah,
Kí n máa lọ fọ, kí n máa lọ nà ọmọ náà lẹ̀.
Ọ̀nàmọ́nà ẹ̀ ọ̀nàmọ́nà, ṣùgbọ́n èmi ò ṣòṣèlú, o ti gbọ́.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà o, níbi tí lórí ọ̀rọ̀ ìròyìn tó kà táwọn wípé ọmọ Àtíkù ló mọ̀ títa kọsọ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ǹjẹ́ o mọ̀ pé bàbá rẹ̀ ti sọ̀rọ̀? Bàbá rẹ̀ wá ní personal decision tọmọ òun mà nìyẹn, òun tó wu ọmọ òun tó kàn án ló mà ṣe òun bó ṣe takọ́sọ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó ti gbà kọjá igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà rí, tí ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ tó jáde dupò sípò gẹ́gẹ́ bí sípò ààrẹ, Àtíkù Abubakar, ni wọ́n ní ó ti sọ̀rọ̀ lórí ọmọ rẹ̀ Abba Abubakar wípé ìpinnu tiẹ̀ máa ní èrò tiẹ̀ ní ó wù ú ló fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ṣàpèjúwe wípé personal choice ẹ̀ òun nìyẹn. Nínú àtẹ̀jáde tó fi léde ní ojú òpó ayélujára X, Àtíkù ló sọ wípé ìgbésẹ̀ tí ọmọ òun gbé, Abba Abubakar, láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ó ní ó jẹ́ ìmọ̀tara rẹ̀ gbáà tó sì wù ú. Ó ní ẹ wò ó, òṣèlú ìṣèjọba àwa ara wa ni o. Ó ní ìgbésẹ̀ tó wù yìí, ìgbésẹ̀ tó gbé yìí ó wù ú ni. Ó ní ẹ wò ó, òun ò máa ń gbé ọ̀rọ̀ òṣèlú débi ọ̀rọ̀ ẹbí òun, nǹkan tó bá ti wọ́n kálukú ló lè ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe fi kún, ó ní gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olóṣèlú tó mọ̀ nípa ìṣèjọba àwa ara wa, ó ní òun ò ní sọ wípé kí ọmọ òun kó má ṣẹgbẹ́ tó bá wù ó. Ó nítorí wípé ṣebí kórílẹ̀-èdè Nàìjíríà Kó lè dáná ní gbogbo wa ń bá kiri. Ẹni tó ti wà kọjá igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà rí, Àtíkù Abubakar, òun náà wọ́n sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ṣẹ́rí ẹgbẹ́ tó darapọ̀ mọ́, kò sí wọn kàn mí bẹ̀, ṣùgbọ́n ohun tó kàn mí ni wípé ẹgbẹ́ òṣèlú APC, ìṣèjọba wọn pọ̀ kò dára rárá. Ó ní ètò ọrọ̀ ajé níṣe níṣe kulululu kululu kúlúbẹ̀ lẹ́lẹ̀lẹ̀ níṣẹ́ ló ń wọ̀ o. Ó ní ẹ wò ó, wọ́n wá di ẹrù àdìkún fáwọn èèyàn, wọ́n wá ń gbẹ́rù. Ó ní gbogbo tó ń gbé lórí àwọn èèyàn yìí ó ti pọ̀ ju. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mò ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́kàn mímọ́, àwọn tó mọ bí ìṣèjọba rere bó ṣe rí, tí wọ́n lè dá ìṣèjọba gidi padà. Ó ní láti lè jẹ́ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kí orí tí ń ta wọ́n kó bàa lè san, kí wọ́n bàa lè ní ìrètí àti ìlọsíwájú. Ọ̀rọ̀ òun náà ní Àtíkù sọ ò, tó wá sọ wípé ẹ wò ó, personal choice ọmọ mi ni bó ṣe lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, nǹkan tó wù ú ni o. Èmi o ilé ìdálọ́wọ́ kọ́ wípé kó má lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Right on, son, you are well done. Òun ni Àtíkù sọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Àwọn ọmọ ogun wọ́n fi ẹ̀yìn àwọn agbésùmọ̀mí méje ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n fi balẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn agbésùmọ̀mí wọ̀nyí wọn ò lè dìde mọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n gba àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí, wọ́n gbà wọ́n kalẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ àwọn ọmọ ogun tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ àwọn ọmọ ogun, àwọn ọlọ́pàá, ọdẹ ìbílẹ̀ àti àwọn ọmọ ogun orílẹ̀ ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n sì ṣiṣẹ́ ọ̀hún tọ́lọ́run fún wọn ṣe o. Méje làwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n fi ẹ̀yìn wọn gbolẹ̀, tí àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọn ò sì lè dìde mọ́. Nínú ọ̀rọ̀ tí ìwé ìròyìn Punch tí wọ́n jẹ́ kó di mímọ̀ ni wọ́n ti ṣe ní àlàyé wípé nígbà tí àwọn ikọ̀ agbésùmọ̀mí wọ̀nyí àti àwọn ọmọ ogun tí wọ́n jọ fi ojú rin jú, ìró ìbọn ń dún lákọlábo kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́, ṣebí tí irin bá kanrin, ọ̀kan yóò tẹ̀ fún kan ni. Ìdí rèé tí ọwọ́ àwọn ikọ̀ ọmọ ogun ó lè bẹ́ẹ̀ ni ó gbóná ju tiwọn lọ, tí wọ́n sì sáré ọlọ́fẹ́ kíákíá. Àwọn tí wọn ò tètè júbà ehoro, wọ́n fẹ̀yìn wọn gbolẹ̀, wọn ò sì lè dìde mọ́. Àtẹ̀jáde náà ni ọ̀kan lára àwọn ẹni tó jẹ́ tó mójútó ìròyìn àti ìfiléde tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joshua Atu John, òun ló fi ọ̀rọ̀ náà síta lánàá òde yìí, tó sì sọ wípé ikọ̀ ọmọ ogun tí wọ́n pe orúkọ wọn ní Operation Peace Shield ni àwọn jọ ṣiṣẹ́ yìí papọ̀, torí wípé oríṣiríṣi ẹ̀sùn làwọn ará ìlú ni wọ́n ti mú wá o. Wọ́n ní ikọ̀ àwọn agbésùmọ̀mí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀kan tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n jí arábìnrin kan gbé, wọ́n jí gbé lọ sí àkàtà wọn, wọ́n sì tún bá ní àjọṣepọ̀ bó ṣe wù wọ́n. Nígbà tí ọ̀rọ̀ náà tó dé etí ìgbọ́ àwọn ọmọ ogun ni wọ́n pa ọ́ papọ̀ pẹ̀lú ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ọdẹ ìbílẹ̀ ni wọ́n sì ṣe kínní ọ̀hún àti gbẹ́ndù àti ahéré. Wọ́n fi ẹ̀yìn ikọ̀ àwọn agbésùmọ̀mí yìí, wọ́n fi méje balẹ̀ nínú wọn, wọ́n sì gba ẹni tí wọ́n jí gbé yìí, wọ́n gbà á kalẹ̀ lọ́wọ́ wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà ó. Délé Momodu ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, tó sì fọwọ́sọ̀yà, tó ń jẹ́jẹ́ wípé àjọ fọwọ́sowọ́pọ̀ láti dóòlà orílẹ̀-èdè Nàìjíríà ni o. Olùdásílẹ̀ Ovation Maxine Délé Momodu ní Ọjọ́bọ̀ ní Benin City ni ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, the African Democratic Congress, ni ó ti darapọ̀ mọ́ wọn o. Wọ́n ní níbi tí ó ti ń jẹ́jẹ́, tó sì sọ wípé òun ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí ọkàn wọn ṣetán láti gba orílẹ̀-èdè Nàìjíríà àti láti gbé orílẹ̀-èdè Nàìjíríà sí èbúté ògo. Ó ní ẹ wò ó, ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ó ní kò ń ṣe wípé ìmọ̀tara òun nìkan o, ṣùgbọ́n láti rí wípé òun náà dá sí ọ̀rọ̀ tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Délé Momodu ló ti ní ẹ wò ó, gẹ́gẹ́ bí aládarí tìrẹ̀lẹ̀tìrẹ̀lẹ̀, ó ní òun ń sọ wípé ọ̀nà láti jẹ́ kí ìṣèjọba àwarawa kí ó dùn ní ìpínlẹ̀ tóun wà, ó ní ojú èrè tóun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní àwọn èèyàn sọ wípé ṣé ẹ fẹ́ lọ fún ipò gómìnà àbí ipò sẹ́nítọ̀ ni? Ó lóun sọ fún wọn pé ẹ wò ó, interest tèmi òun ni láti jẹ́ kí ìgbáyégbádùn àwọn ènìyàn Kí ó máa fẹsẹ̀ múlẹ̀ o. Ó ní ẹ wò ó, ìgbésẹ̀ òun tóun fún mú ẹgbẹ́ tó wù òun lẹ́ni tóun kò nínú ẹgbẹ́ òṣèlú míì, ó ní ó jẹ́ ìbẹ̀rẹ̀ ìrìn àjò míì, tó sì jẹ́ wípé àfojúsùn òun ni wípé láti darapọ̀ mọ́ ọmọ tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti dóòlà orílẹ̀-èdè Nàìjíríà, láti gba àwọn ohun ìní wa eléyìí tó ti sọnù àti láti reset orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ já wọn gbà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú kan dondo eléyìí tí wọ́n fẹ́ sọ ìpín orílẹ̀-èdè ọ̀hún dà o. Ó ní ẹ wò ó, ìfarajì pátápátá pátápátá òun la nílò láti lè má jẹ́ kí wọ́n kó orílẹ̀-èdè tiwa gan fúnra wa lẹ́rú. Muhammadu ló sọ ọ̀rọ̀ ọ̀hún léde. Ẹ̀yin wá fi ṣẹ̀rí ẹ̀ torí ìròyìn pọ̀ ń bẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí kẹ́ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó tún tẹ̀ síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí lórúkọ iléeṣẹ́ BB Laundry Bínúbádùn tí ó wà nílùú Ìwérelé. Òun ni à ń fi kí Pa Akíntẹ̀yẹ Sunday fún ayẹyẹ ọdún ìrántí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó kò. A soldier and is a soldier forever. Sójà tó bá ti jẹ́ sójà nígbà kan rí, sójà náà ni yóò sì máa jẹ́ títí ayérayé o. Pa Akíntóyè Sunday Akínyìn fún ayẹyẹ ọdún ìrántí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó kò lánàá. Lágbára Ọlọ́run, ẹ̀mí gígùn náà lẹ́ẹ̀fi lo ààyè yín o. Bákan náà ni wọ́n fi àkókò yìí kí gbogbo àwọn oníbàárà wọn ní ìjọba àbílẹ̀ Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àdúrótì eléyìí tẹ̀ ń dúró ti BB Laundry Bínúbádùn. Wọ́n wá tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn eléyìí tí ẹ bá fẹ́ bá iléeṣẹ́ BB Laundry dòwò pọ̀ nílùú Wérelé, wọ́n ní ẹ lè kàn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08068643605, 08068643605. Ẹ̀yin fẹ́ fọṣọ ni àbẹ́ ẹ fẹ́ lọṣọ yín, àbí ẹ nílò àwọn tí wọ́n lè bá yín ṣiṣẹ́ lára aṣọ yín, BB Laundry Bínúbádùn tó wà nílùú Ìwérelé ló ń kí Pàkítẹ̀yẹ Sunday àti gbogbo àwọn olólùfẹ́ wọn wípé a kú àṣekù ọdún o. Lágbára Ọlọ́run, gbogbo wa náà láàríre o. Ẹ sì ṣeun tí ẹ ń bá wa dòwò pọ̀ ní gbogbo ìgbà, a ò ní í fi kú mọ ìyá ara wa. Olùkéde, iléeṣẹ́ BB Laundry Bínúbádùn, òun ni wọ́n ń kí gbogbo ènìyàn bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ó ń sún sápá wájú. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ló léwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé òdòdó ẹ̀yẹ fún àwọn ọmọ ogun tí wọ́n ṣubú lójú ìjà níbi ètò àyájọ́ ìrántí àwọn ọmọ ogun tí wọ́n fi tọkàntara tí wọ́n fi ṣiṣẹ́ sílùú orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde. Ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó léwájú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ìkàn láàrin ìlú láti sàmì ayẹyẹ ìrántí ètò àyájọ́ àwọn ọmọ ogun tí wọ́n fi tẹ̀mí tọkàn tara tí wọ́n fi sin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ṣubú lójú ìjà. Ṣe bí ọjọ́ tá a bá kú làádèrè, ènìyàn ò sunwọ̀n láàyè. Ìdí rẹ̀ o tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ya gbogbo ọjọ́ 15 oṣù kínní tí wọ́n fi yà á sọ́tọ̀ láti máa ṣe ìrántí àwọn ọmọ ogun tí wọ́n sin ìlú, tí wọ́n ṣàbòbò orílẹ̀-èdè Nàìjíríà ní tọ̀sán-tòru, ṣùgbọ́n tí wọ́n padà tẹrígbàsọ. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni ó ṣojú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níbi ètò náà, tí wọ́n sì tẹríba pẹ̀lú òdòdó ẹ̀yẹ pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn wípé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí yóò máa tẹ̀síwájú fún ìgbáyégbádùn àwọn ọmọ ogun tí wọ́n ń sìnlú, tí wọ́n sì fi ọkàn àti ara Tí wọ́n fi ń ṣààbò bo orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni tí wọ́n ń wá ìṣọ̀kan àti ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kó máa tẹ̀síwájú. Nínú ọ̀rọ̀ náà èyí tí igbákejì ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Kashim Shettima, tí ó fi sí ojú òpó ayélujára tètè ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níbẹ̀ ni Kashim Shettima ló ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba tó wà lóde yìí kò ní tẹ̀tì láti fi ara jìn fún ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn ọmọ ogun káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú àmọ̀ràn wípé kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí kí wọ́n má tẹ̀tì láti máa ṣe iṣẹ́ ìríjú wọn, nítorí wípé ẹni tó bá ń fẹ́ ire Jerusalem, olúwa rẹ̀ náà yóò ṣe rere. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde. Ẹ lọ́ mu kẹ̀yẹ́wò níbẹ̀.
Daily Post náà ló post eléyìí síta níbi tí Datti Baba Ahmed tó ti ń sọ̀rọ̀ wípé bí wọ́n bá fẹ́ fi ẹ̀yìn Tinubu mọ́lẹ̀ ní ọdún 2027, ó ní ọ̀rọ̀ ilé ẹjọ́ kọ́ ló lè ṣe o, bí òun ṣe ọ̀rọ̀ ojú pípọ́n ojúbọ̀rọ̀ báyìí ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tẹ́lẹ̀ rí, Datti Baba Ahmed, ló sọ wípé láti lé ààrẹ Bọ́lá Tinubu kúrò lóróyè ní ọdún 2027 níbi ìbò gbogbogbò tí yóò wáyé, ó nílò ojú pípọ́n wẹ̀, red eye. Ó ní kò ń ṣe ọ̀rọ̀ ilé ẹjọ́ o. Bàbá Ahmed ló sọ̀rọ̀ yìí nínú fọ́nrán kan tí ẹnìkan tí ó ń lójú òpó ayélujára X fi síbẹ̀. Dèjì níbẹ̀ ló ti ń bu ẹnu àtẹ́lu ìṣèjọba àti bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀. Ó ní òun sọ fún Peter Obi wípé ilé ẹjọ́ gíga jùlọ kò lè fún ọ ní ipò gómìnà àbí kó fún ọ ní ipò ààrẹ o. Ó nítorí Ọlọ́run, dìde, gbé ìgbésẹ̀, stand up and do something. Ó ní wò ó, ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà hàn gbẹdẹgẹdẹ gbẹgẹdẹ wípé wò ó, wọ́n mà mọ nǹkan tí wọ́n ń ṣe o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní wò ó, ọ̀rọ̀ ojúbọ̀rọ̀ ṣe é gbọmọ lọ́wọ́ pọ̀ o. Láti gbé ààrẹ Tinubu kúrò lóróyè ní ọdún 2027, ó ní ìwọ náà gbọ́dọ̀ gbáradì, ojú rẹ gbọ́dọ̀ pọ́n wẹ́ẹ̀ bí ẹ̀yìn náà o. Gẹ́gẹ́ bí Datti Baba Ahmed bó ṣe sọ fún Peter Obi, ó sì ní kó má ṣe sùn o. Peter Obi, ṣe kí ni? Gbéra, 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 gbéra. Ó ní kó dìde, jí, má sùn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, torí tó bẹ́ẹ̀ fi sùn, wọ́n bẹ́ẹ̀ gbé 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 wọ́n gbé sẹ́yìn ìkùlé ilé ìwọ́ bá a lọ́nu. Ọ̀rọ̀ náà ní Datti Baba Ahmed sọ o. Ó ní láti gbé ààrẹ Tinubu kúrò lóróyè ní ọdún 2027, ó lójú lásán kọ́ o, torí pé ojú pípọ́n gan lèèyàn nídìí ò nílò ọ̀rọ̀ ilé ẹjọ́. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ṣe ìlérí láti ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí àwọn tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣekú pa níbi igbó ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó márùn-ún tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú igbó ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà tún ṣe ìlérí wípé òun yóò ṣe àbẹ̀wò sí igbó ọba ọ̀hún níbi tí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn ti wáyé lónìí ọjọ́ Ẹtì, gẹ́gẹ́ bí ó ṣe jẹyọ nínú àtẹ̀jáde kan nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó ń kópa níbi ayẹyẹ ìrántí àwọn ọmọ ogun tó ṣubú lójú ìjà èyí tí wọ́n ṣe ní pápá ìṣeré Adámàsìngbà ní ìlú Ìbàdàn ní Ọjọ́bọ̀ ní àná. Tẹ̀ bá gbàgbé, alẹ́ ọjọ́ Ìṣẹ́gun tó rí kọjá làwọn agbébọn kan ni wọ́n ya bo ọ́fíìsì àwọn aṣọ́gbó tó wà ní agbègbè Ọlọ́kà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, gómìnà ó jẹ́ kó di mímọ̀ wípé àsìkò yìí kì í ṣe àsìkò tá ò máa ti ẹ̀bi sí ara ẹni wípé ìwọ ló jẹ̀bi, ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ̀yin lẹ ṣe nǹkan tó tọ́, ṣùgbọ́n báyìí gbogbo wa lápawọ́ papọ̀ tá ó sì fi ìgbànú kan sọ̀já láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò máa fi gbogbo ìgbà wá ìṣọ̀kan àti ìfẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, wípé òun yóò sì tún gbárùkù ti àwọn òṣìṣẹ́ elétò ààbò láti jẹ́ kí ìgbáyégbádùn wọn kó jẹ òun lógún, láti jẹ́ kí iṣẹ́ náà kó tún wù wọ́n ṣe sí i, pẹ̀lú àmọ̀ràn wípé káwọn náà kí wọ́n má tẹ̀tí o láti máa ṣààbòbò orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wípé ààbò ara ẹni làbò lú. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, Ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà náà ni èmi náà ti mú eléyìí, níbi tí Ọ̀pádòkun tó ti ń sọ wípé Ààrẹ Tinubu ò lè yanjú orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 3. Ó ní ṣe orílẹ̀-èdè eléyìí tí wọ́n ti ṣì í darí láti bí ọdún 67 sẹ́yìn. Akọ̀wé àgbà fún àwọn igun kan eléyìí tí wọ́n kóra wọn jọ, the National Democratic Coalition, Olóyè Ayọ̀ Ọ̀pádọ̀tun ló sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu, ó ní wọn lè máa retí rẹ̀ wípé gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́ kó kàn ṣe dáadáa láàrin ọdún 3 yìí. Ó ní ẹ wò ó, ṣe mọ̀ pé bẹ́yìn ó bá tún nǹkan ṣe, gbogbo gbùngbùngbùngbùngbù rẹ̀ náà láfà tá a sì ṣe àwọn gbùngbù tó ti bàjẹ́ láti ọdún tipẹ́ o. Ọ̀pádòkun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ìrántí àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ti pa wọn lórí ìṣèjọba àwọn ọmọ ológun nígbà ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ọdún 75 eléyìí tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà, ó ní jẹ́ mọ̀ pé ọdún 67 ni wọ́n máa fi ṣe orílẹ̀-èdè Nàìjíríà dàrú iná fi ṣì í darí. Ó ní ẹ wò ó, ǹjẹ́ ẹ mọ̀ wípé ṣẹ́yìn mọyì ọdún eléyìí tí àwọn ọmọ ológun tí wọ́n fi ṣèjọba ń gbà wọn? Ó ní nǹkan ti wọ́ tipẹ́ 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 tipẹ́, kò wá ń ṣe àárín ọdún 3 yìí ní nǹkan tó ti wọ́ láti bí ọdún 67 láwọn fi ọdún 3 ṣe. Ó ní kò pọ̀ gbù, kò pọ̀ síbù, kò pọ̀ síbù. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á farabalẹ̀ náà nínú ètò ọ̀hún. Níbẹ̀ láti rí ẹni tí ó ṣe aṣojú fún ààrẹ, ìyún olóyè fún àwọn òṣìṣẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà, gómìnà Babájídé Sanwó-Olú àti ọ̀gbẹ́ni Lawal Pedro, ẹni tí í ṣe tó ti gbà kọjá akọ̀wé fún àjọ Commonwealth tẹ́lẹ̀, Chief Emeka Anyaoku, òun náà wà ń bẹ̀. Àwọn akọ̀ròyìn Vanguard, Sam Amukapẹ̀mù àti àwọn míì ni wọ́n ní wọ́n máa wà níbẹ̀. Kódà ọba ọwọ́ ọ̀bọ̀kún ti ilẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Adésúyì Haastrup, wọ́n lóun náà wà níbẹ̀ àti aya rẹ̀ Victoria, òun náà wà níbi ètò ọ̀hún lánàá o. Tó sì jẹ́ wípé wọ́n ní níbi tí Ọ̀pádòkun tí ó ti ń sọ̀rọ̀, ó ní à orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé 57 years ló mà fi mẹ́ẹ̀ tí wọn ò rí darí dáadáa. Ó ní ṣe ọdún 3 ní ààrẹ Tinubu wá fẹ́ fi ṣe gbogbo ẹ̀ ní. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, ọmọ àgbà sùúrù ló bá mẹ́nu bọ̀ ọ́ ní bá ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ṣèjọba ọ̀hún ayé ìgbà tí ọmọ ológun gbàjọba. Ó ní ọdún 29 ní àwọn ológun mà fi darí orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1966 sí ọdún 1979. Ó ní bákan náà ní ọdún 1983 sí ọdún 1999. Ó ní ẹ wò ó, ẹ̀yin náà ẹ lọ calculate gbogbo ọdún ọ̀hún jáde, ṣẹ́yìn rí i wípé ìyà tí orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ tẹ́lẹ̀, ọdún 3 yóò tó láti gbọ̀n ìyà orílẹ̀-èdè Nàìjíríà nù. Ọ̀pádòkun ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ó tún mẹ́nu lé ayé ìṣèjọba Shehu Shagari, Umaru Yar'Adua, tó fi dé ayé gómìnà Goodluck Jonathan. Ó ní ẹ wò ó, ẹ ka gbogbo ẹ̀pẹ́ rí pé ọdún 67 ní àwọn ọdún tí nǹkan ti fi bàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọdún 3 yìí kò lè ṣe nǹkan kan o, kò lè ṣe nǹkan kan. Ẹ jẹ́ kí ààrẹ ṣe iṣẹ́ tó fẹ́ ṣe. Òun ni Ọ̀pádòkun ló ń sọ ẹnu mi àgò. Ó sì sọ̀rọ̀, ó ní ọdún tí orílẹ̀-èdè Nàìjíríà ti fi bàjẹ́ ó pọ̀ ju ọdún 3 tí ààrẹ ó fi tún ṣe lọ. Ẹ̀yin lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kí ọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì, ìyẹn University Academic Staff of University, Academic Staff Union of University, ASUU, ni wọ́n ti jọ kọwọ́ bọ ìwé àdéhùn báyìí o, pẹ̀lú láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan-ò-jọ̀kan ìdákúrekú ètò ẹ̀kọ́, ìyẹn sẹ́lódì, àìrówó oṣù gbàdédé àti àwọn kùdìẹ̀kudiẹ tó ń bá àwọn olùkọ́ fásitì yìí tó ń bá wọn fínra ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìlú Àbújá ni wọ́n ti ki ọwọ́ bọ ìwé àdéhùn náà. Àtẹ̀jáde náà ló jáde láti ọ̀dọ̀ mínísítà tó ń rí sí ètò ẹ̀kọ́, Túnjí Aláùsá. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ fún àwọn oníwèé ìròyìn, tó sì ṣàlàyé wípé gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí òun fi ń léde yìí, Ìdá 40 ní owó oṣù wọn yóò tún fi rú gọ́gọ́gọ́ ṣe o. Gẹ́gẹ́ bó ṣe wí, Aláùsá ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé oríṣiríṣi àjẹmọ́nú ni àwọn tún ṣẹ̀ṣẹ̀ buwọ́lù fún àwọn ọ̀jọ̀gbọ́n fásitì tó jẹ́ wípé gbogbo ọjọ́ ayé wọn ni wọ́n fi ń ṣiṣẹ́ sin fásitì, ìyẹn full time professor and readers. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní oríṣiríṣi àjẹmọ́nú ni yóò wà fún wọn, ó sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ó gbé irú ìgbésẹ̀ yìí. Ó ní àmọ́ o, àwọn àjẹmọ́nú tuntun tí àwọn ṣẹ̀ṣẹ̀ buwọ́lù yìí kò sí fún àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ wípé wọ́n jẹ́ part time, tí wọn kì í fi gbogbo ọjọ́ ayé wọn sin fásitì, tó jẹ́ pé wọ́n ní iṣẹ́ míì tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn tó jẹ́ full time, àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn látìgbà tí wọ́n ti di ọ̀jọ̀gbọ́n ni wọ́n fi ń ṣiṣẹ́ sin fásitì, ó ní àjẹmọ́nú bàǹtì ló wà fún wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Punch náà ló Punch eléyìí, níbi tí àwọn àgùnbánirọ̀, àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ ni wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn àgùnbánirọ̀ wípé ẹ̀sùn orí agbéjẹ́mọ́wọ́ o, bí wọ́n ṣe múra ìlanilọ́yẹ̀ tuntun míì tí wọ́n ti pe amọ̀ fún ọjọ́ 21, January 21 ọdún tí a wà yìí. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ ni wọ́n ti sọ wípé àwọn ò ní gba ìwà pálapàla pàlàpàlà kan ní ibi ìlanilọ́yẹ̀ 2026 bá ṣe orientation course fún gbogbo àwọn àgùnbánirọ̀ eléyìí tí wọ́n ní yóò gbéra sọ ò ní ọjọ́ 21 oṣù kínní ọdún tí a wà yìí. Ìkìlọ̀ náà ló jáde ní ọjọ́rú Wednesday láti ọwọ́ adarí àgbà fún ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀, Brigadier General Ọlákúnlé Nafiu, lásìkò tí wọ́n ń ṣe ìgbáradì fún ètò ìlanilọ́yẹ̀ ọ̀hún fún àwọn òṣìṣẹ́ tó wáyé nílùú Jos ní ìpínlẹ̀ Plateau. Níbẹ̀ ni Nafiu tó ti ń ṣe àtẹnumọ́ pàtàkì jíjẹ́ ọmọ dáadáa, jíjẹ́ ọmọ tó gbẹ̀kọ́ àti jíjẹ́ ọmọ tó mọ̀ wá wò, tó sì sọ ọ́ lóhùn òkè wípé ìlanilọ́yẹ̀ yìí, ó ní ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tí ó múnádóko, eléyìí tí èsì rẹ̀ tí ó sì hàn láàrin gbogbo àwọn àgùnbánirọ̀ yìí. Wọ́n ní ẹ wò ó, gbogbo àwọn àgùnbánirọ̀, ìkìlọ̀ bàǹtàbàǹtà rèé fún yín pé kí ẹnikẹ́ni kó má ṣe ṣìwàwù níbikíbi tí wọ́n bá pín sí tó ń lọ o, gẹ́gẹ́ bí wọn yóò ṣe bẹ̀rẹ̀ ìlanilóyè tuntun ní ọjọ́ 21 oṣù kínní ọdún tí a wà yìí fún gbogbo àwọn àgùnbánirọ̀ tó ti ń gbáradì báyìí. Wọ́n ní gbogbo àwọn state coordinator yìí, àwọn tó ń darí wọn ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ní àwọn náà wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àlàkalẹ̀ àti òfin eléyìí tó de àjọ NYSC. Wọ́n ní ìpín dọ́gbandọ́gba ni o fún gbogbo àwọn àgùnbánirọ̀ tó wà ní àwọn ọgbà tí wọ́n ti mọ̀ ṣe ìlanilọ́yẹ̀ yìí káàkiri. Wọ́n wá ṣe ìkìlọ̀ wípé ẹ wò ó, kò gbọ́dọ̀ sí ìwà pálapàla kan o láàrin àwọn àgùnbánirọ̀ àti àwọn òṣìṣẹ́ tó ń darí àwọn àgùnbánirọ̀ yìí. Wọ́n ní ní gbogbo ibi tí wọ́n ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí, gẹ́gẹ́ bí àjọ NYSC bí ó ṣe sọ o, tí ó sì ní gbogbo protocol, gbogbo ìlànà ní ẹ tẹ̀lé o. Ìwọ tó bẹ́ẹ̀ lè fi rúfin, wọ́n ní ìjìyà ń bẹ fún ẹni tó bá rúfin. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ fún gbogbo àwọn àgùnbánirọ̀ àti àwọn òṣìṣẹ́ wọn. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrì ẹ̀ níbẹ̀.
Kágbé súnmọ́ àwọn aráalé àbí káka ẹyọ kọ̀ọ̀kan sí i nítorí àníṣe tá a fẹ́ jẹ́.
Kí a gbé súnmọ́ àwọn aráalé torí pọ́jọ́ ti lọ.
070477064, 070477064 ní ojú òpó tẹ́ fi bá wa dá sí i. Ìròyìn tá a kà ní ìkànnì wa níbí òun ni kẹ́ ẹ bá wa dá sí. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, Ìtura Olúwa and Abẹ́rẹ́kẹ́rẹ́.
And the Baba Olóyèbó, good morning.
Good morning to you. God bless you together with Ìtura Olúwa.
Thank you, sir.
Ìpàdé tí ọmọ Mákindé ọlọ́lá jùlọ nípàdé tí wọ́n ṣe nípàdé níbi ìtètò àwọn lọ́balọ́ba, nọ́mbà 3 ni wọ́n fi Aláàfin sí. Wọ́n má gbàgbé o. Ẹ jẹ́ kí ìṣọ̀kan wà o nípínlẹ̀ Ọ̀yọ́ o.
Bàbá, wọn ò dákọ nọ́mbà o.
Wọn ò mọ̀ dákọ̀
Bàbá, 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 ìròyìn sọ wípé
1, 2, 3. I'm talking for 1, 2, 3.
Bàbá, Wọn ò dákọ nọ́mbà, ṣùgbọ́n nǹkan tí ìròyìn ń sọ ni wípé wọ́n ó máa tí ẹnìkan bá ṣe fún ọdún 2, ẹlòmíì náà yóò tún ṣe fún ọdún 2, ẹlòmíì náà yóò tún ṣe fún ọdún 2 láàrin Olúbàdàn, Aláàfin àti Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Wọn ò dákọ̀ nọ́mbà.
Olúbàdàn ni wọ́n kọ́kọ́ buwọ́lù báyìí tí yóò ṣe fún ọdún 2.
Tọ́dún 2 bá kẹnubọ́pọ̀, bóyá Aláàfin ni ó tún ṣe ni o tàbí Ṣọ̀ún, kì í ṣe wípé ẹ nọ́mbà 3 lẹ́nìkan wá. Ìròyìn ò sọ báwọn o. Ṣe ti gbọ́? 070477064, 070477064. Hello.
Ọ̀rọ̀ Akọ́lá Jimá ní aṣọ́pẹ́ o.
Àmín.
Wálé ọmọ olówó Aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àwọn ọlọ́ba tí gọ́vnà Ṣèyí Mákindé ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wọ́n sí ọ̀nà mẹ́ta, wọ́n máa lọ ọdún méjì méjì. Ìgbà tí wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ yìí, ṣé Olúbàdàn lẹ́ẹ̀kọ́ ṣáájú? Aláàfin ṣáájú Olúbàdàn ìjọba. Bẹ́ẹ̀ ni, ó lè kéré lórí lọ́jọ́ orí, ó sì lè má jẹ́ olóṣèlú, ó sì lè má jẹ́ oní bísíǹsì kẹtọ́ jẹ́ pé kínní. Ṣùgbọ́n lẹ́yìn yòówù tó ṣe, kí ló dé tí àwọn olóṣèlú wa tí wọ́n kọjú bọ ọ̀rọ̀ ọlọ́ba tí wọ́n ń sọ di òṣèlú báyìí? Aláàfin ló yẹ kó jẹ́ àkọ́kọ́, tọ́ba pálágbà ó bá tẹ wọ́n bá pín kí wọ́n ṣe pín.
Pẹ̀lú ìwòye yín.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà àgbà yẹn gan, àṣé àwọn lè pín oyè àwọn ọlọ́ba pé kí wọ́n máa lọ́dún méjì méjì ni wọ́n kọ̀ ní òjẹ́ kọ́mọ Òkè Ògùn ó jẹ gómìnà, ni wọ́n kọ̀ ní òjẹ́ kí àwọn ọmọ ló jẹ́ pé Ìbàdàn nìkan ní í ṣe gómìnà kí wọ́n pín òun náà o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ọmọ olówó Aṣílátàṣí Kingdom lókè o.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àkóso.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Orúkọ tèmi ni Ramoni Amsat láti ìlú Ìṣẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Tẹ̀rí ọ̀rọ̀ tí àwọn yẹn sọ pé Kọ́lá ti ní bẹ̀rẹ̀ kẹta yẹn. Ẹni tó tó kan ti mọ tó tó, ó ti yé. Ẹ̀hẹ́n, tó bá ti fi state nísìnyí, gbogbo wọn lè máa fi nǹkan máa lọ. Àmọ́ àwọn tí yanjú state. Ẹ̀hẹ́n, àmọ́ gómìnà wa ti pín tó ti yẹ kó pín. Ẹ̀hẹ́n, tó ká gbà bẹ́ẹ̀ ni. Ó ti yé, kò ní bàjẹ́ wa pé ètò.
Pẹ̀lú ojútẹ̀yìn náà fi wò ó.
Táwọn náà fi wò ó.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó.
Ẹ má jẹ́ ó jẹ́ pé ròyìn ọ̀yọ̀ kan tá a dá sí ni ìròyìn tá a kà pọ̀ o.
Ó pọ̀ o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Orúkọ yín? Ọlọ́run ló ń ṣètò.
Ẹ pẹ̀lẹ́.
Àdúpẹ́.
Olóyìnbó ló tún padà dé látàgbà wáyé Ọlárẹ̀wájú.
Bàbá olóyìnbó. À ń gbọ́ yín o.
Mo kí ọmọ ọ̀gá wa, igbákejì ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láyọ̀, kábíyèsí Ọbásanjọ́.
Bàbá, tẹ́ ẹ bá ti fẹ́ Bàbá ṣe rí gbólóhùn mo kí owó ni lórí
Pé ó kú oríire o.
Owó ni.
rédíò.
Ẹ mọ̀mọ́.
Ẹ wá ra káàdì, ẹ wá ra káàdì.
Ẹ wá ẹ mọ̀ àbí ọ̀dà tẹ́ ẹ bá mọ̀, èmi ni mo já ìpè wọn o, ajá ìpè wọn ni torí pé ẹ mọ̀ ẹ sì ń ṣe tó bá yẹ pé ẹ mọ̀ ni ìyá ni ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ wípé gbólóhùn mo kí owó ni, ẹ sì sọ pé ẹ mọ̀, ẹ sì fi ìgbà kan kẹ́ ẹ fi wá ra káàdì tàbí kẹ́ ẹ fi ṣe ìkíni.
Ẹ wá ra káàdì. Ẹ wá ra
Owó ni dísù o, kì í sì ṣòwò kékeré. 070477064, 070477064. Ìpè tá a gbé kẹ́yìn náà rèé. Hello, ẹ káàárọ̀.
Hello. Benjamin ọmọwó láti Ayétòrò Òkè.
À ń gbọ́ yín sà.
A kí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ètò ti lọ́balọ́ba tí wọ́n ṣe. Ṣùgbọ́n à ń rọ̀ wọ́n nípa ti gómìnà náà kí wọ́n bá wa ṣe, kí wọ́n jẹ́ pé òun náà kó jẹ́ rotational basis. Wọ́n jẹ́ pé wọ́n máa pín òun náà bí wọ́n ti pín ti àwọn lọ́balọ́ba yẹn. Ọlọ́run kan ọmọ ṣe o.
Àmín, ẹ ṣé o. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àkókò wa, a ní iṣẹ́ pàtàkì tí a fẹ́ jẹ́. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi ìyówù tí ẹ ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Gbọ́ ìkànnì Àlàlújá. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ abomilá díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún ọ. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Tẹ́ bá fẹ́ polówó. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀ mi. Ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o.
Ètò ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ètò ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó Ajéwọlé sọ fún ọ. Ìpẹ́pẹ́ sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ. Ìpẹ́pẹ́ sálà wá gbà fún. Ẹ bá fẹ́ polówó ọjà ní sí pẹ́pẹ́ ẹ bá sì jẹ́ ká pa àbò wọn.
Ó tún dé, Khalifa Herbal Therapy. Ilé iṣẹ́ tó ń fẹ́ kí gbogbo owó wà lálàáfíà pẹ̀lú ìlera pípé. Káìsàn àbárò ó má dáwàgúnlẹ̀ lọ́dún tuntun. Gbogbo èèyàn nílùú Ìpàpọ̀, ẹ̀kú àbójúbà o. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni. Táyé ròyìn Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógò ìbílẹ̀ ni. Marathon Extra Bitters. Tójú ń tẹ́ bá papọ̀ mọ́ fi lóní sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá wá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó ń sanni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣojúṣe ẹ̀ lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó rí nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ Marathon ẹ̀ tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará Tẹ̀síwájú Local Government. Ẹ̀yin tí Ìpàpọ̀, Òkè Àmù, Òtú, Ọ̀kákà, Ìsẹ́yìn àti gbogbo òlú tó yí wa ká. Pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters. A ó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ bá ti ní káàdì wa lọ́wọ́ tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ̀mú dání. Pẹ̀lú owó péréte tẹ́ ò fi rogun. Monday January 12 títí di Saturday January 17 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé o. Bẹ̀rẹ̀ láago 9 àrọ̀ dago 5 rọ̀lẹ́ ní Post Office Hall, lẹ́gbẹ̀ẹ́ Central Mosque ìlú Ìpàpọ̀, 09069234633. Khalifa Herbal Therapy lónìí, a ò ní fàìsàn ló gbà.
Àmì àṣẹ Èdùmàrè, a ò ní fi àìsàn lògbà. À ń kí yín láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni à ń kí iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí wọ́n sún darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí lórí ẹ̀rọ agbàgbé. Aṣojú iléeṣẹ́ wọn ó ti wà níkàlẹ̀ láàárọ̀ yìí láti sọ oríṣiríṣi nǹkan nípa iléeṣẹ́ yìí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Akójúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ CP 9.1 FM àti gbogbo ẹ̀yin oníbàárà wa, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa pátápátá káàkiri àgbáyé. Òun náà là ń sọ wípé ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ni ó jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín. Orúkọ yín, àwọn kan ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́.
Ok, orúkọ mi ni Adémọ́lá Alábí Adéẹ̀yọ̀, tí mo jẹ́ aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, iléeṣẹ́ alálùbáríkà tí ó ń rí sí ìgbéjáde àwọn egbòogi ìbílẹ̀ lọ́nà ìgbàlódé láti wúlò fún ìlera àti mímú àwọn àìsàn tàbí kùdẹ̀kudẹ kúrò nínú àgọ́ ara wa.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí wọ́n darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé tá a bá ti rí yín láàárọ̀ báyìí, ó ní iṣẹ́ kan pàtàkì tẹ́ ẹ fẹ́ jẹ́. Kí ni nǹkan tó gbé yín wá sí òde láàárọ̀ yìí? Torí pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Àdúpẹ́, àní àní kan ò sí. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí wa, ẹ ti rí àlàáfíà, ẹ ti rí owó, ẹ ti rí ayọ̀, kódà ẹ rí ọmọ. Ò torí pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tí Ọlọ́run ti ṣínà ayọ̀ fún látara lílo àwọn egbòogi wa, láti rí ohun tí wọ́n ti ń wá fún ọjọ́ pípẹ́, ìyẹn nípa èso inú. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Láàárọ̀ yìí, a tún fẹ́ rán wa létí pé ọ̀sẹ̀ ìlera wa ń tẹ̀síwájú nílùú Ìpàpó. Ó ti bẹ̀rẹ̀ látọjọ́ Monday, òní ọ̀la òun náà ni ó ṣẹ́kù ńlẹ̀ báyìí.
Ọ̀la ni ó wá sópin.
Ọ̀la ni ó wá sópin.
Ọ̀la ni pínpín.
Aago 9 là ń bẹ̀rẹ̀, aago 4 ìrọ̀lẹ́ òun náà ni a sì ń kúrò ní òde. Ó túmọ̀ sí wípé gbogbo ẹni tí ó bá fẹ́ wá kí wọ́n mọ̀ ṣàfira. Gbogbo àwa tá a ti ń wò pé ṣèbí Sátidé ni látọjọ́ Monday, Sátidé ọ̀hún ló dé tán yìí o. Gbogbo àwa tá à ń fò ní dòní fọ̀lá dọ́là, ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ó wà nínú wíwá síbi ọ̀sẹ̀ ìlera òkèrè. Ẹ jẹ́ ń já wa sí eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a ti lọ ni wọ́n ti tún pè wá padà pé ẹ dákun, ẹ tún à ń retí yín o. Àwa ń jẹ́ kó yé wọn wípé àwọn ìlú kan wà tá a ti dé rárá, tá a sì gbọ́dọ̀ débẹ̀ náà, torí pé gbogbo ìlú pátá òun ló ṣe pàtàkì sí wa.
Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ń gbọ́ àwọn ètò wa lórí rédíò pé táwọn ìlú kọ̀ọ̀kan náà ń pè ńgbò lẹ́wàá dọ̀ wa, ńgbò lẹ́wàá dọ̀ wa. So tá a bá láǹfààní àti lọ sílùú kan, a gbàgbọ́ wípé àwọn tó jẹ́ ọmọ bíbí ìlú yẹn, aráàlú yẹn, olùgbé ìlú yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe àmúlò àǹfààní yẹn, torí pé a lè sọ pé ìgbà báyìí òun náà ni a lè padà wá. So gbogbo àwa tá a súnmọ́ ìlú Ìpàpó, Òkè Àmù, Ọ̀kákà, Ìṣẹ́yìn náà wá. A rí ará Babọdẹ tó wá, ẹ̀hẹ́n, bàbá kan láti ìlú Babọdẹ wọ́n wá. A sì rí àwọn míì náà, ará àwọn míì náà tó wá látòtú, ará àwọn tó wá láti Gbójàyè. Ọ̀rẹ́ wa dáadáa nílùú Gbójàyè, ó gbìyànjú dáadáa, Bínú Ọmọtẹ́, ara àwọn alágbàtà wa nílùú Igbójàyè ni. Now, ṣe é rí tí a bá ń sọ̀rọ̀ nípa ìlera, ẹnìkan ń béèrè lọ́wọ́ mi láàárọ̀ yìí ńgbà mo parí ètò wípé kí ló lè mú kí ikùn èèyàn máa yọ? Ṣé oúnjẹ téèyàn jẹ ni àbí ìgbádùn ló ti ṣàlàáfíà pọ̀ ni?
Lọ́kùnrin àbí lóbìnrin?
Gbogbo èèyàn. Ohun tí mo ń ṣàlàyé fún ẹni yẹn ni mo fẹ́ sọ lórí program láàárọ̀ yìí wípé ṣé ẹ rí tí èèyàn bá ń ní òun gbádùn, kì í ṣe wípé kíkùn ọmọ yọ ní gbádùn o. Àpọ̀jù ọ̀rá ní mú kíkùn ọ̀ tààtà o. Àwọn nǹkan tí a sì ń ṣe, tá à ń jẹ, tá à ń mu, òun náà ni ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí. Mo kàn fẹ́ gé péréte wípé àpọ̀jù ọ̀rá lára, torí pé ẹlòmíì tí ó bá ní hypertension, ìyẹn ìfúnpá gíga, àti gbogbo èèyàn tí máa wò pé ìrònú ni, pé ah, ìrònú ẹ̀ pọ̀, bóyá ṣẹlẹ̀ kan ló ṣẹlẹ̀ sí, àwa wò pé torí rẹ̀ ló fi ní ìfúnpá gíga. Kì í sì ṣe bẹ́ẹ̀. Tí èèyàn bá ní ìfúnpá gíga, yàtọ̀ sí pé èèyàn ń ronú, àpọ̀jù ọ̀rá lára ó máa ń fà á, torí pé ó máa ń block àwọn blood vessels passage ni. Tí ẹ̀jẹ̀ ò bá sì ti lè lọ tààràtà, tí clotting bá ti ń wà nínú ẹ̀jẹ̀, ó túmọ̀ sí wípé ẹ̀jẹ̀ yẹn ò ní lè kọjá síbi ó yẹ ó kọjá sí. And at that time, bígbà tí èèyàn bu omi sínú radiator ọkọ̀ tí ò wá return, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe jẹ́. Tí ọkọ̀ bá ń ṣiṣẹ́, tí radiator ń function dáadáa, ó gbọ́dọ̀ máa return. Òyìnbó ti ṣe ibi tí yóò máa return sí lára ọkọ̀. So tí ò bá return, á sọ wípé ọkọ̀ yẹn heat. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe jẹ́ sí àwọn èèyàn náà.
Ọkọ̀ máa gbóná.
Yóò máa gbóná. Now, tí ẹ̀jẹ̀ ò bá ti lè lọ kó padà, kó lọ kó padà bó ṣe yẹ, torí pé tí ọkàn bá ti jáde, ó gbọ́dọ̀ padà sínú ọkàn padà. So tí ó bá wá lè lọ tààrà, ó túmọ̀ sí pé yóò máa padà lákọ sẹ́yìn. A máa rí ìrírí pé ẹ̀jẹ̀ ọmọ ara ọmọ gbóná, ìfúnpá wa ọmọ ṣe kíni, yóò máa ga. So a sì ti jẹ́ ó yé wa wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá à ń jẹun, ó ń ṣe àkóbá fún níní ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga. Tí a bá ń jẹun late in the night, ó ṣeé ṣe ká máa ríru àwọn nǹkan wọ̀nyí àti irú oúnjẹ tá a jẹ late in the night. Bí àpẹẹrẹ, téèyàn bá fẹ́ràn láti, ẹlòmíín bẹ tó pé tó bá mu kókó, àmì tó bá fẹ́ sùn gbọ́dọ̀ mu kókó, ṣùgbọ́n fẹ́ mu kókó lẹ́yìn aago 8, ó fi mílíìkì sí, ó fi ṣúgà sí, ó ti di nǹkan míì, kì í ṣe oúnjẹ mọ́ fún àgọ́ ara lásìkò yẹn, torí wípé kò ní sí iṣẹ́ tá a fi ṣe.
Tá a fi ṣe.
Ọ̀rá ni ó lọ padà dà nínú àgọ́ ara. Ìdí rèé tá a fi rí ẹlòmíì tí ọkàn máa tóbi, tí ó máa tóbi, á wàá rò pé ń gbádùn ni, kò gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò lọ lé alámọ̀là láàárọ̀ kùtùkùtù. Ẹja wo kéèyàn jàmọ̀lá gbóná láàárọ̀ kùtùkùtù, kó tó wáá gbé ẹlẹ́rìndòdò tútù tàbí omi tútù kó gbélé.
Ìgbádùn burúkú.
Ìgbádùn burúkú ni, torí wípé you are blocking the vessels. Àmàlà gbóná yóò through àwọn vessels yẹn, ẹ̀jẹ̀ ó máa lọ, ó wá mu omi tútù lé. Ẹ rí wípé tá a bá da omi tútù sí ẹran màálù tàbí ẹran yòówù tá a bá pa, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò funfun, yóò wá dì. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ló ṣe jẹ́ fún gbogbo àwa tá a bá fẹ́ràn láti máa mu omi tútù láàárọ̀ kùtùkùtù tàbí nígbà tá à ń jẹun tó gbóná tá a wà mu tó tutù lé. So gbogbo orú eléyìí, ọ̀rá ni ó máa form nínú àgọ́ ara wa. Ẹ máa wo àwọn broiler tá à ń sìn, tá à ń pajẹ nígbà ọdún tàbí anytime tó bá wù wá. Ẹ rí wípé nígbà míì, ẹ wo bí ọkàn wọn, ẹ rí pé ọ̀rá ó dì mọ́. Ẹ wo bí àjẹsí wọn, ìwé yẹn, ẹ rí pé ọ̀rá ó dì mọ́. Ìdí nu tó fi jẹ́ pé gbogbo ìgbà rí tí wọ́n mọ̀ lanú lẹ̀, tí wọ́n mọ̀ ha ha ha, torí pé ọ̀rá ti ṣe kíni, ó ti pọ̀ jù ní àgọ́ ara. Àkànrí mi tí ọkàn kúlẹ̀ lé ń tọ́ nígbà tí òtútù bá mú, torí wípé ọ̀rá yẹn ti dí gbogbo ibi tó yẹ kí ẹ̀jẹ̀ ó gbà lára rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí fáwa èèyàn náà. So cholesterol ó ń fa kéèyàn ní hypertension. Ẹ jẹ́ ká sọ fúnra wa, àwọn oúnjẹ tá a sì ń jẹ, ẹja mẹ́sọ̀ rẹ̀, kìí ṣe ká jẹ gàkì.
Àwọn àgbàlagbà wọn ló ń jẹ tá a jẹ tá a yó, wọ́n ní lòògùn ebi, torí wípé kìí ṣe pé ká jẹ́ kíkọ́ wa ràn bọ́nbọ́n òun láà fi sọ pé ah, mo jẹun, mo yó. Bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o.
Àmín.
Ẹ jẹ́ á kíyèsí ọ̀nà bí a ṣe ń lo ayé wa àtàwọn ọ̀nà tá a fi ń bójú tó àlàáfíà wa. Àgọ́ ara yìí kò sẹ́ni ó rínú, àmọ́ bí kíndìnrín ṣe wà sí, àmọ́ bí ẹ̀dọ̀ ṣe wà sí, àmọ́ bí ọkàn tí tá à ń gbé kiri tí ń pọ́n ẹ̀jẹ̀ jáde, àmọ́ bó ṣe wà sí. Ṣùgbọ́n Àkànjí a rí i pé àbára wa dáadáa tó a gbàgbọ́ wípé gbogbo ẹ̀yà ara wa ń ṣe kíni, ó ń ṣiṣẹ́ nù. Ṣé kò wá yẹ ká tún tọ́jú rẹ̀?
Ó yẹ.
Ó yẹ ká tọ́jú rẹ̀. So ohun tí iléeṣẹ́ Khalifa ń gbà wá nímọ̀ràn sínú pé ẹ jẹ́ á tọ́jú àgọ́ ara wa. Òun náà ni ẹ́ńjìnì tí ń gbé wa káàkiri. Béèyàn bá lẹ́sẹ̀ tí ò bá lálàáfíà nínú, ṣé yóò rìn, yóò jáde lọ? Kò lè jáde lọ. So àwa tá a sì ní ìfúnpá gíga, ẹ má gbàgbé Marathon Extra Bitters pẹ̀lú ọsàn òroǹbó, àmì pẹ̀lú oyin gidi, ó dáa lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á máa rí i pé à ń mú láàárọ̀. Kódà tá a bá rí Marathon, tá a bá bu oyin sínú warm water láàárọ̀ kùtùkùtù, ẹ jẹ́ á fi sára ká gbé sínú, á rí i pé iṣẹ́ tí ó ṣe ó yàtọ̀ sí pé kéèyàn máa mu ohun tó tutù láàárọ̀ kùtùkùtù.
Ẹ ìbéèrè tí mo ní nípa kéèyàn ó yọkùn, ó ṣe kùn gbẹ́ndú.
Abẹ́rẹ́ kiri ó béèrè.
Ṣé gbogbo àwọn tí ọ̀rá pọ̀jù fún la lè sọ wípé wọ́n ń yọkùn?
Ẹ a ní hereditary something tó jẹ́ wípé bí òbí ẹlòmíì ṣe bọ́lọ̀ ń ṣe dá ẹlòmíì gbẹmugbẹmu ni tó bù sára, kìí ṣe pé ó yọkùn alẹ́ ni ó tóbi. Ọ̀tọ̀ ni kéèyàn ó tóbi, ọ̀tọ̀ ni kéèyàn ó sanra. So there is difference between the two. So tá a bá wá rí ẹni tó jẹ́ wípé Ọlọ́run kàn ṣàdédé kẹ owó dé, ẹ̀hẹ́n, tàbí pé bóyá ó travel, àwa rí ń gbọ́ padà dé ló ti dé, ló ti ṣe rọbọtọ, ẹ máa ṣàkíyèsí irú wọn, ẹ máa rí wípé mímí wọn yóò yàtọ̀ sí ẹni tó nọ́mà, pé sísanra tiẹ̀ ọ̀tọ̀ bí Ọlọ́run ṣe dá aláwọn tí Ọlọ́run dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ máa wo obìnrin míì tó bá ró sọ tán, ẹ tún rò pé lóyún ni, ikùn rẹ̀ ọkàn ṣe rọbọtọ káwájú báyìí ni.
Bí Ọlọ́run ó ṣẹ̀rù
bí Ọlọ́run ó tún ṣẹ̀rù kalẹ̀ láyọ̀. Ìyá kan sọ fún mi, Ọlọ́run obìnrin kan lánàá, Ọlọ́run á sọ pé à, Ọlọ́run sọ yín láyọ̀, lọ sọ pé òun ò lóyún. À, kí ni bẹ́ẹ̀ ń kùn yìí tí ò sì ní ìju? So a rí i pé àpọ̀jù ọ̀rá ni. Tẹ́ ẹ bá rí ọkùnrin míì náà, ọyàn rẹ̀ ju tọ obìnrin lọ, tí gbogbo ẹ̀ wá, ẹ ti rí i pé yóò dára lẹ̀.
Ọ̀fẹ́ lè mọ lo
tí ọmọ náà máa lálà àgbékọ̀, òun náà máa gbé kọ́, lórí pé yóò ti ṣe jàbàlà jù ní àyà rẹ̀. Bẹ́ẹ̀ ni kùn náà ó ṣe dòǹdẹ̀. Ẹ máa wo, ẹ sì máa wo, tẹ́ ẹ bá ti rẹ́ni tó yọkùn bẹ́ẹ̀, mímí wọn ò gbọ́dọ̀ mọ́ yàtọ̀.
Tó yọkùn títí àpọ̀jù ọ̀rá.
Àpọ̀jù ọ̀rá.
Yóò máa mí pélépélé.
Yóò mọ mí ni, torí wípé ọ̀rá yẹn ò gba, kò fi ààyè lẹ̀ fún àwọn ẹ̀yà ara rẹ̀ láti ṣiṣẹ́ nọ́mà. Iṣẹ́ akọ ni wọ́n máa ṣe.
Ọ̀dà, ẹ jẹ́ ká dé olúléeṣẹ́ Khalifa Herbal Therapy. Nígbà tá a bá tún padà dé, a ó tún tẹ̀ síwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ó tún dé, Khalifa Herbal Therapy. Ilé iṣẹ́ tó ń fẹ́ kí gbogbo owó wà lálàáfíà pẹ̀lú ìlera pípé. Káìsàn àbárò ó má dáwàgúnlẹ̀ lọ́dún tuntun. Gbogbo èèyàn nílùú Ìpàpọ̀, ẹ̀kú àbójúbà o. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni. Táyé ròyìn Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógò ìbílẹ̀ ni. Marathon Extra Bitters. Sójú ń tẹ́ bá papọ̀ mọ́ fi lóní sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá wá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó ń sanni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣojúṣe ẹ̀ lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó rí nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ Marathon ẹ̀ tún jẹ́ gbòòrò ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará Tẹ̀síwájú local government. Ẹ̀yin tí Ìpàpọ̀, Òkè Àmù, Òtú, Ọ̀kákà, Ìsẹ́yìn àti gbogbo òlú tó yí wa ká. Pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters. A ó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ bá ti ní káàdì wa lọ́wọ́ tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ̀mú dání. Pẹ̀lú owó péréte tẹ́ ò fi rogun. Monday January 12 títí di Saturday January 17 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé o. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́ ní Post Office Hall, lẹ́gbẹ̀ẹ́ Central Mosque ìlú Pàpọ̀. 09069234633. Khalifa Herbal Therapy lónìí, a ò ní fàìsàn ló gbà.
Tó láṣẹ Èdùmàrè, a ò ní fi àìsàn lò gbà, ṣùgbọ́n yẹ ká mójútó. Lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ kó tó di pé a lọ sí olú iléeṣẹ́ yín, ẹ ó ṣàkíyèsí wípé àwọn obìnrin míì, kí wọ́n tó wọlé ọkọ, wọn yìí tóbi, kódà wọn yìí yọ kínní kínní ẹ̀yìn wọn kì í tóbi.
Kíní ẹ̀yìn rẹ̀ tó ga.
Ọjọ́
ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn ọ̀la yìí tóbi, yóò ṣe ní fẹlẹ́tì báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bá wọlé ọkọ bí ọdún mélòó kan, ọdún mélòó kan, yóò bá di wípé ẹ̀yìn ọ̀la ó yọ, Gbogbo ẹ̀ ó ṣe gbẹ̀mùgbẹ̀mù sápọ̀jù ọ̀rá lélẹ́yìí náà, àbí kí ló fà á?
Ọkọ wọn ló bọ́ wọn.
Ẹ ṣe rí, Ọlọ́run kò ṣe wá dáadáa.
Àmín.
Tọkàn obìnrin bá balẹ̀ ńlé ọkọ, ẹ rí ìyàtọ̀ lára rẹ̀. Ọkùnrin tí wà, obìnrin tí wàhálà bá mú nínú ọkọ, mo sọ níjẹta, ẹ àyà òkè àyà ni ẹ ti wò ó, ẹ rí wípé yọkàn fẹ́lẹ́ mọ́ láyà ni. Torí pé omi ara ní jẹ́ ká san, ní jẹ́ kírú rẹ̀ ó wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n obìnrin tá a bá rí tí ó ṣègbéyàwó tán, lẹ́yìn ọdún 2 3, àwa rí i pé ó bù ara, well, ká kí ọkọ rẹ̀ kú iṣẹ́. Ó túmọ̀ sí wípé omi lọ́gbọ́lọ́gbọ́ tí ń jáde lára ọkọ rẹ̀, ó ṣiṣẹ́ fún dáadáa.
Ó bá lára mu.
There will be expansion of pelvic.
Ọ bọ́ sílé ọlọ́ràá.
Ẹ ọbọ̀lẹ̀ ọlọ́ràá nù.
Ó wá sí ìsórí.
So tóbìnrin bá sì ti tún lóyún, ó ṣeé ṣe kí ara rẹ̀ ó tún kó ṣe jọmjọmú díẹ̀ sí i. Ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí pé èèyàn ní ọ̀rá lára o, ó yàtọ̀ sí pé èèyàn ní ọ̀rá lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò sì mọ̀ wípé ìgbádùn kan ò sí nínú àpọ̀jù ọ̀rá. Àwọn nǹkan tó lè fà òun náà ni wípé high blood pressure, number one nìyẹn. Tí high blood pressure bá wà ń rise, tí ń rise, tí ń rise torí àpọ̀jù ọ̀rá yìí, ó lè fa heart attack, ó lè fa stroke. Mo sọ̀rọ̀ láti sọ èyí, tẹ́ bá wo arábìnrin tí ó ṣaláìsí nínú àwọn eléré bí ọ̀sẹ̀ 2, tẹ́ bá rí bó ṣe rí, ẹ̀yin náà rí i pé títóbi ni.
Ọ̀wẹ̀.
All well, kọ́lọ̀ ń bá wa dẹlẹ̀ rí fún.
Àmín.
Tó bá ti pọ̀ jù, ètí heart attack náà ni máa padà wá. Tí Ọlọ́run ọ̀bá jẹ́ ó ní stroke, yóò ní heart attack. So ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni ó ti sanra tẹ́lẹ̀ tí tún jẹ fatty foods, ẹlòmíì ò lè fepo ṣe bẹ̀jọ̀ òróró lọ, ẹlòmíì fẹ́ràn ká máa jẹ puff-puff, ẹlòmíì fẹ́ràn ká máa jẹ àwọn all these junk foods.
Àwọn oúnjẹ inú ọ̀rá, imported.
Oúnjẹ inú ẹ o Ká máa jẹ. Ṣe rí gbogbo orú àwọn oúnjẹ ọ̀rá ni o, kò sí nǹkan kan tí ó mú wá sára jọ̀rá lọ, kò sí nǹkan kan tí ó mú. Ẹlòmíì ò lè dáná ńlé mọ́ báyìí nísìn. Ọ̀yá ọmọ, lọ sí kìnní eatery ni ó lọ.
Eatery. Canteen káàkiri.
Bẹ́ẹ̀ ni ó lọ tí ó ti lọ́ máa ra oúnjẹ jẹ. Gbogbo orú àwọn nǹkan yìí, àléébù ni, ìdààmú ní sì máa mú bá ara. Ìdí náà nu ni mo fi fi ọ̀rọ̀ búrẹ́là ṣe àpẹẹrẹ lẹ́ẹ̀kan. Ẹ̀já wo oúnjẹ tá à ń fún àwọn búrẹ́là tá a sìn láàrin ọdún oṣù 3 tó ti rí gbẹ̀múgbẹ̀mú, kí la fún jẹ? Èbó oúnjẹ tó lọ́ra ni kó lè bá a tètè tóbi. Àwọn abẹ́rẹ́ kan wà táwọn kan tiẹ̀ tún lọ gbà tí wọ́n yọ kẹ́bí gba bọ́ǹsì bòròró báyìí.
Àwọn obìnrin mi ò tún yọ̀ kébè.
Torí pé wọ́n fẹ́ di màdáàmù, látàrí pé a fẹ́ di màdáàmù pé ah, mo fẹ́ kí ẹ rí èmi náà, kí wọ́n mọ̀ pé èèyàn kọjá. No, there is no life in that. Kò sí ayé nínú rẹ̀ bí kò ṣe pé èèyàn fẹ́ para rẹ̀. Torí pé ó fẹ́ èdè ọ̀yọ́, ó wá fẹ́ kídìí ọ̀yọ́, torí pé o lára, ó fẹ́ kó o lára, ó lọ gba abẹ́rẹ́ ẹlẹ́dẹ̀. Ah, kódà ọ̀rá ni ẹlẹ́dẹ̀ ta kí ni ń bẹ lára ọ̀rá èèyàn mi ṣèbẹ́ lára ẹlẹ́dẹ̀ Ṣèbí ọ̀rá náà ni.
ẹlẹ́dẹ̀.
Bí táwọn kò tiẹ̀ ti fẹ́ sọ.
Kódà àwọn tí wọ́n bá pa ẹlẹ́dẹ̀, wọ́n ní wọ́n èé fi òróró dín.
Wọn òróró tí ń bẹ lára ẹlẹ́dẹ̀ kì í ṣe kékeré.
Tó.
Ẹ kàn dá gbada lásán gbà tẹ́ bá rí ìṣẹ́jú 5, ó ti sun. Tẹ́ ẹ bá bu òróró díẹ̀ kún, tẹ́ ẹ rí tí ó sun gbẹ̀mùgbẹ̀mù sínú pọnpọ́n tẹ́ ẹ fi ń dín, torí wípé ògèdè ọ̀rá ni. So why do we need to láti máa para wa díẹ̀díẹ̀? So ẹ jẹ́ á ṣọ́ra fún gbogbo àwọn oúnjẹ wọ̀nyí. A sọ pé ká má jẹ, ṣùgbọ́n kò yẹ ó pọ̀ jù, kò yẹ kó jẹ́ pé láàmú jẹ́ ń gbogbo ìgbà.
Ó dáa. Ẹ jẹ́ ká sí ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn, àwọn aráalé, bóyá àwọn tí wọ́n ti lọ sí ibi tí ẹ ti ń ṣe ọ̀sẹ̀ ìlera ní ìlú Ìpàpó, tàbí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́. Ìbéèrè tẹ́ ẹ bá ní tàbí nǹkan tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa iléeṣẹ́ yìí, 070 47 7064 ní ojú òpó tí ẹ fi bi aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy ní ìbéèrè tí ẹ bá fẹ́ bi wọ́n.
070
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ ọ̀gá.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Abdulwasiu Olóòtú láti Ìsẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín o.
Ẹ dákun, oògùn marathon yẹn mo fẹ́ béèrè pé báwo la ṣe máa lò ó fún ara ríro, ẹ pé kí láti ní ìkè, àti pé táìmù wo la máa lò sí, lálẹ́ àfẹ́ àti láàárọ̀ nìkan la máa lò ó?
Ohun tí ẹ fi mix ẹ̀ òun ni àdí ẹ̀yàn, àdí dúdú.
Marathon.
Ṣe ti gbọ́ sà? Ẹ wàá máa lò láàárọ̀ àtalẹ́, àárọ̀ kẹ́ tó jẹun.
Wọ́n ti gbọ́.
Ṣùgbọ́n tẹ́ bá ti bu àdí sínú marathon yẹn, ẹ wọ ọmọ ẹ, ẹ rí i pé àdí yẹn yọ mọ́ marathon yẹn dáadáa. Á gbèmú láàárọ̀, á lò bẹ́ẹ̀ náà lálẹ́. Bẹ́ẹ̀ ni a ṣe ń lò fún àwọn tó bá ní ara ríro.
Hello.
Hello,
Mr. Bẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀, Mr. Kówópé.
Aláàjì, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Èrè tí mi fẹ́ béèrè lọ́dọ̀ Aláàjì ni pé tínú bá ròyìn lárùn jù, irú oògùn wo lẹ̀ ń lò lónú oògùn wọn?
Ah, oògùn tẹ́ ẹ lè lò pọ̀. A ní egbògi kan tí à ń pè ní Caflush, a ní super cleanser, a sì ní marathon náà tí ẹ lè fi ọsàn òrombó lò. So gbogbo àwọn nǹkan tí ó bá wà níbẹ̀ yóò gbé jáde. Inú òkàn ń ṣàdédé rùnyàn tí ó bá sì ṣòro ń bẹ. Ẹ káàárọ̀.
Ẹ máa káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kúrò níbi tí ariwo wà o.
Ẹ ariwo pọ̀ ní ẹ̀, mo ti kó mi táriwo wà.
À ń gbọ́ yín báyìí.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ béèrè ni pé a kí yín pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe, lórí láti jọ́ tẹ̀ tí ń polówó yèmí ò tí rẹ̀ tẹ̀ lọ sọ pé gbogbo ohun tẹ̀ ń ṣe pé kò rí bẹ́ẹ̀. Ó jẹ́ kó dùn mọ́ wa bí àṣeyọrí. Ṣùgbọ́n mo wò ó pé gẹ́gẹ́ bíi pé ọkùnrin, 30 ọdún mélòó lọkùnrin tó tí ẹ̀ ọkùnrin tó kọ́ máa lè tilẹ̀kùn lẹ́yìn mọ́?
Pé ọmọ ọdún mélòó ló yẹ kí ọkùnrin ó tó?
Kọ́mọ́lẹ̀.
So many things.
Kọ́ yàgò fún tilẹ̀kùn lẹ́yìn kẹ́mi rẹ̀ ológun náà ni mo fi ń béèrè tó bá jẹ́ pé kò ní táìmù tàbí ohun tí ìyẹn lè ṣe sí ọ̀fẹ́ kẹ́ là wá lórí ẹ̀.
Ṣe rí bàbá, kò sí ìgbà tí ó yẹ kí ọkùnrin ọmọ lè tilẹ̀kùn lẹ́yìn. Now Àti Ọjọ́ orí nìkan ló lè gbà lọ́wọ́ ọkùnrin.
Àti ọjọ́ orí. ọjọ́ orí. Ọjọ́ orí yìí gangan ni bàbá yìí ń béèrè.
Ọjọ́ orí tá a sì ń sọ yìí, bọ́lọ̀ ń bá ṣe dáàyàn sí ni o. Àwọn kan bẹ tó pé even at 70 they are still having sex.
70 tiẹ̀ tún kéré.
70, ara wọn tó ní 80 tí wọ́n sì tún gbìyànjú.
Bàbá 90 mi ń tilẹ̀kùn lẹ́yìn o.
Ṣùgbọ́n tó lè fà á ni wípé bí àlàáfíà bá ṣe pọ̀ sí lára èèyàn, òun ni ó dìtámì ìgbà téèyàn lè jọwọ́ lẹ̀. Wọ́n ní ọmọ bàbá àgbà ń bẹ, ọmọ ìyá àgbà láì rí.
Àì gbọ́ pé.
Ó lè má lè ṣe méjì, ṣe mẹ́ta, ó lè má lè ṣe jọ ẹ̀kan lọ láàrin oṣù.
Ẹ̀ẹ̀kan náà ìgbìyànjú ni.
Ṣùgbọ́n ẹ̀kan yẹn náà, ó ní tí ó bá dé, àwọn ọkùnrin a sì nílò rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ wípé àrùn tí à ń pè ní prostate enlargement, ara àìní ìbálòpọ̀ déédéé ó máa ń fà á. Àìní ìbálòpọ̀ déédéé máa ń fà á.
Pẹ̀lú èyí tẹ́ ẹ wí yìí wípé àwọn ọkùnrin nílò rẹ̀.
A nílò rẹ̀.
Láwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà náà nílò rẹ̀.
Tó àwọn àgbàlagbà obìnrin náà tí wọ́n ti tó bíi 70, 60, 80, sáwọn náà tún nílò rẹ̀.
Kí ló bá sugar mummy wá?
Sugar mummy tó ń bẹ.
Ah, ah. Ebi torí ẹ̀ wọ́n fi ń wá àwọn ọ̀dọ́kùnrin tí ń service wọn, torí wọ́n mọ̀ wípé bí tí àwọn ọ̀dọ́ ó ṣe rí kọ́ ni tàgbà ó rí.
Lóòótọ́.
Oje yẹn yóò sì múnádóko. Tí bá ń dénú àgọ́ ara wọn, yóò mọ̀ tún ara wọn ṣe ni.
Hello.
Kì í ṣe pé mo dàgbà ń soge mọ́ là ń sọ yìí o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ah, wọn ò káàárọ̀ o.
Wọn ò lò ó.
Ẹ̀hẹ́n, so tí obìnrin bá ń rí wọn èé gbó bọ̀rọ̀.
Ojú wọn ò máa dán.
Ojú wọn mọ̀ dán ni, àní ìsọ̀rọ̀ cream.
Àtìyá àgbà náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo ti wá 60, kí ló tó kù? Àkókò n tó kù ń bẹ̀ pọ̀ mọ́. N tó kù ń bẹ̀ pọ̀.
Èyí tá a wà ń sọ yìí, bóyá a rí ẹnìkan tó jẹ́ pé ọkọ rẹ̀ ó ṣaláìsí.
Mo ti sọ náà ń jẹ tàbí jẹrin ìtura àbí bẹ́ẹ̀ kọ́.
tí wọ́n sì ti Tó jẹ́ wípé ìfẹ́ tàbí wípé kí ni wọ́n tún máa wá káàkiri mọ́, kò sí nǹkan kan tí wọ́n fi ṣe.
Tí wọ́n ní sọ́kọ wọn.
Mo ti pé 70, mo ti pé 60.
Ẹ lọ wá lábàárò. Ẹ lọ wá lábàárò. Ẹ bá ti ráwọn tó wà nírú ipò yẹn, máa wò wọ́n, even at 60, Sickness, ẹ kàn rí wọn nígbà míì tó yẹ pé wọ́n máa para lé oògùn, kò sí ní tí ń ṣe wọ́n, ní tí ń ṣe wọ́n náà nù.
70. Wọn ò rí oògùn ọwọ́ ọkùnrin gbà ní.
Oògùn tí ń bẹ lọ́wọ́ ọkùnrin ọlágbára, iṣẹ́ tí ń ṣe lára pọ̀.
A jẹ́ pé ẹ̀yin ọkùnrin, Ọlọ́run ṣáà fún yín lóògùn.
Ah, oúnjẹ ló fi dàbí tẹ́ ẹ bá wo àwọn ọmọ Ìgbò, ẹ rí i pé àwọn ìyàwó wọn máa ń ṣe ọbẹ̀ tó dáa fáwọn ọkọ wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n kò oríṣiríṣi.
Oríṣiríṣi nǹkan ni wọ́n kó nú ọbẹ̀ fún wọn, torí wọ́n mọ̀ wípé àwọn ni ó padà fún.
Wípé kí n bọ́ ọ kó ṣe dáadáa, kí ìwọ náà lè bọ́ mi padà.
Bọ́ Kí ló dé tí wọ́n ń pe broiler ní adé àbọ́pa?
Ah, ah, ah.
Ẹbí torí àwọn fi ń pè bẹ́ẹ̀.
Ìtura sóun gbọ́ báyìí.
Bọ́ tọ́ ọ bá bọ́ ọ bá lára rẹ̀.
Ìtura.
Ó kì í bánu ńgbọ̀ bá yìn fún ọ.
Ó kì í bọ́n.
Ó rí ẹjẹ́ ẹ̀yin ìyá wa, ẹ máa kìbọn fáwọn ọkọ yín.
Ẹ kì í bọ́n.
Ọlọ́wọ́ oníka 11, oníka 12, ẹ kì í.
Ìbọn amítitì.
Tọ́ ọ bá ti kì í fún un, yóò yìn fún ọ dáadáa.
Kí là ń sọ yìí? Tí ń bẹ́ẹ̀ tí ń bẹ́ẹ̀ ju ká jẹun lọ.
So ti gbọ́ báyìí Kì í bọ́ o.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Mọ́ kì í
Ẹ jẹ́ ń tara fi nọ́mbà wa ta kó tó di pé a mọ̀ lọ. Ìtura nìkan kọ́.
Ẹ òun lobìnrin tó wà ń bì.
Anyway, lóòótọ́ ni.
Ìsì ń kọ́ṣẹ́mọṣẹ́ ní báyìí.
Bẹ́ẹ̀ ni, torí
kó lè di akọ́ṣẹ́mọṣẹ́.
Mo ti sọ lórí ètò yìí náà rí pé ńgbà tí mo fẹ́ ṣègbéyàwó bíi 20 ọdún lé sẹ́yìn, ọkùnrin yẹn wá bá mi, ó ní, "Bàbá, ṣé ẹ ti ń dira?" Mo ní, "Ṣé mò ń lọ jagun ni?" Ó ní àsìkò tẹ́ ẹ ń lọ yìí, ó ní àsìkò tẹ́ ẹ ní láti dira ni o.
Má dira o.
Ẹ mọ̀ lo àgbo jẹ̀dí dáadáa tó fi jẹ́ wípé ẹ lè ta kàngbọ̀n níwájú ìyàwó
Ẹ lè fi ọ̀pá tilẹ̀ kẹ́ ẹ dúró wá
pé. Ó ní tí ìyàwó yín bá lo ọdún kan, ọdún 2 lọ́dọ̀ yín, yàtọ̀ sípa lóyún abímọ, ó ní wọ́n gbọ́dọ̀ rí lára rẹ̀ pé ó ti wà lé ọkọ. So tó túmọ̀ sí pé ọ̀rá tí ń bẹ lára tiẹ̀, àwọn fertilizer tí ń bẹ lára tiẹ̀, tó bá ti ń gbà á, ó gbọ́dọ̀ mọ̀ mú yàtọ̀ jáde lára
Ẹ ṣé gbogbo ọkùnrin ló ní ọ̀rá tó lè ṣe àǹfààní fún obìnrin lára?
Kọ́lọ̀ wọn ṣàánú àwọn obìnrin wa, ọ̀pọ̀ obìnrin nílẹ̀ wọn ò lọ́ra o. Ọ̀pọ̀ obìnrin ní ilẹ̀ wọn ò lọ́ra. Then ní Áfíríkà, ọjọ́ wa ṣe rí ní Áfíríkà, ìgbéyàwó èsè ń tà máa fogun mú. Tí ẹ̀jẹ̀ ọkùnrin àtobìnrin ò bá papọ̀, bóbìnrin gbà látàárọ̀ dọ̀la, bí ẹran tí ń ṣègbọ̀nsẹ̀,
Yóò rí bí ẹran tí ń yà
Tí ń ṣègbọ̀nsẹ̀.
tí ń sunú.
Tí ó rí páropáro.
Torí pé kò bá lára mu. A ti ní ìrírí àwọn obìnrin bẹ́ẹ̀ pé pààrọ̀ kinní yìí, ó sì pààrọ̀ rẹ̀.
Kílẹ̀ rẹ̀ ó lè lọ́ràá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lóyún tá à ń wí yìí, tá à ń fi ẹ̀sìn kó lọ́rùn mọ́lẹ̀, tí a bá rí ẹlòmíì tó bá bọ́ sọ́dọ̀ ọkùnrin míì, kò lè lóṣù 3 tí ó fi lóyún.
Ọjọ́ wa ti lọ.
Torí pé ẹ̀jẹ̀ wọn ó papọ̀.
Ọjọ́ wa ti lọ.
bá jọ wà tọkọ ẹ̀jẹ̀ wọn ò bá papọ̀, wàhálà irọ́ ni.
Ẹjọ́ wa ti lọ.
Ẹ dákun, ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, mò ń kí èèyàn wa, ẹ má bínú. Wonder nílùú Àsùnára, ètò àdúrà tí wọ́n ṣe ìgbékalẹ̀ rẹ̀ àbí conference Kérúbù Séráfù tó ń lọ lọ́wọ́ nílùú Ìṣẹ́yìn ní ìjọ Àlàáfíà ní Òkè Àlàáfíà nílùú Ìṣẹ́yìn, ó ń lọ lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin Kérúbù Séráfù, ẹ̀yin ọmọ ogun, ẹ̀yin akọrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀já gbéra ká pàdé ní ìpàdé yẹn. Ó ti bẹ̀rẹ̀ látàná. Kọ́lọ́run dákun kó jẹ́ kí agúnlẹ̀ ayọ̀. Nọ́mbà iléeṣẹ́ Khalifa, 090 69.
090. 69.
23.
23.
46.
46.
33.
33.
090.
090.
69.
69.
23.
23.
46.
46.
33.
33.
Nọ́mbà wa nìyẹn. Ẹ pè wá lọ́sẹ̀, ẹ pè wá lálẹ́, ẹ má pè wá lóru o. So ẹjá pàdé ìlú Pàpó láago 9 ní post office. 3,000 fáwọn tí ó bá ti tí ò tí ì ní káàdì, 2,000 fáwọn tó bá ti ní káàdì. Ṣùgbọ́n ẹ mówó lọ́wọ́ tẹ́ èrò ògùn o, kì í ṣe ìwòsàn ọ̀fẹ́ o, ìwòsàn owó ni o. Kọ́lọ̀ ó ṣàánú wa. Nọ́mbà tèmi lẹ́yìn ètò, 08062298212, 08062298212. Gbogbo ohun tá à ń gbá, tá à ń lé kiri, Ọlọ́run ọba mi kò ní fi dù wá. Àlàáfíà wa ò sì ní di fíafíà. A máa retí yín o. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ó tún dé, Khalifa Herbal Therapy. Ilé iṣẹ́ tó ń fẹ́ kí gbogbo owó wà lálàáfíà pẹ̀lú ìlera pípé. Káìsàn àbárò ó má dáwàgúnlẹ̀ lọ́dún tuntun. Gbogbo èèyàn nílùú Ìpàpọ̀, ẹ̀kú àbójúbà o. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni. Táyé ròyìn Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógò ìbílẹ̀ ni. Marathon extra bitters. Tójú ń tẹ́ bá papọ̀ mọ́ fi lóní sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá wá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó ń sanni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè sojú sí ẹ̀ lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó rí nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ marathon ẹ̀ tún jẹ́ gbòòrò ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará Tẹ̀síwájú local government. Ẹ̀yin tí Ìpàpọ̀, Òkè Àmù, Òtú, Ọ̀kákà, Ìsẹ́yìn àti gbogbo òlú tó yí wa ká. Pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba marathon extra bitters. A ó tún fún yín ní marathon flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ bá ti ní káàdì wa lọ́wọ́ tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ̀mú dání. Pẹ̀lú owó péréte tẹ́ ò fi rogun. Monday January 12 títí di Saturday January 17. Lọ́sẹ̀ ìlera yóò fi wáyé o. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́ ní post office hall, lẹ́gbẹ̀ẹ́ Central Mosque ìlú Pàpọ̀, 09069234633. Khalifa Herbal Therapy lónìí. A ò ní fàìsàn ló gbà.
Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. Àmọ̀rírì yín o wípé ẹ dúró tì wá bíi kàṣẹ ọ̀rùn àfọwọ́ tó dára àfimú yín, àfi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ ọwọ́ yọ̀ bọ́kẹ́ Àfimú yín lábẹ́ bó ṣe lè kó mọ́, a sì mọ pàtàkì yín wípé ẹ̀ ń gbọ́ wa, gbọ́ ìkànnì wa níbí. Láṣẹ Èdùmàrè, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run aláwòrábí. Níbí náà ni a fi àdàgbà ìròyìn àjùmọ̀ná láò fi rọ̀ sí láàárọ̀ yìí. Ẹ ó tún pàdé àwọn ènìyàn wa tó bá di ní ọ̀la. Ẹ jẹ́ a jọ pàdé lórí ètò Mọ́sóríire láago 4 sí aago 5. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ìtì òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
Ẹ̀yin ará ilé òun ni ọ̀ṣun wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́nu ẹ̀kọ́ àìbínú, ẹ ṣé o, ẹ̀kọ́ àtàárọ̀, ẹ̀kú ìdájí. Ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo wa ohun ayọ̀ kò ní tán nínú ilé wa, irú ayọ̀ sì la máa gbọ́ títí di ìgbà míì tí a tún jọ máa pàdé lórí àwọn àkọ́tún ètò wa gbogbo. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ ò sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrólúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ìpàdé wa bí oyin, ó dìgbà.